Láti sí wà lókè ní fídíò yìí, ẹ rí bí wọ́n ṣe yọ, wọ́n ṣe ń gbé àwọn àbúrò former minister for Abdullahi pẹ̀lú àti àwọn àti PG ẹ̀, tí wọ́n ṣe yọ wọ́n kúrò nínú àwọn ajínigbé. Ó dẹ̀ dà pé wọ́n gbé wọn kúrò nínú àwọn, ó dà. A dẹ̀ fẹ́ a yin àwọn ọlọ́pàá àtàwọn gbogbo àwọn tó ń lọ́wọ́ nínú bó ṣe tó.
Wait, calm down, calm down. You are safe, you are safe. Calm down, you are safe. Come, come, come. Go out, go out, go out. You are safe.
Bákan náà, Àwọn fẹ́ kí ìjọba àpapọ̀ ìlú wa kí wọ́n gbé ìgbésẹ̀ lórí àwọn tí wọ́n jí gbé tí wọ́n ṣì wà nínú igbó, kí wọ́n sa pípé pa àwọn kan rí pé wọ́n yè, wọ́n dẹ̀ mú àwọn tí wọ́n ṣiṣẹ́ burúkú yìí, pé wọ́n ò ṣe lásán.
You are safe.
Ètò ìdáàbòbò ìlú òun ni àkọ́kọ́ sí ìlú tí ó bá ní ìdáàbòbò, kò sí nǹkan kan tá a ní. Báwo ló ṣe lè ṣe o? Ẹ bá dá sí ìpínlẹ̀ òkè.
Yes, Bago with the other.